Ẹ jọ̀wọ́, ẹ sọ fún àwọn èèyàn wa irú ẹ̀kọ́ wo ni ẹ kọ́ nílé ìwé, àti gẹ́gẹ́ bí ẹ ṣe jẹ́ olùkọ́ báyìí, irú nǹkan wo lẹ̀ ń ṣe gẹ́gẹ́ bí olùkọ́?
Ẹ ṣeun. Ìmọ̀ ẹ̀dá èdè táwọn olóyìnbó máa ń pè ní linguistics ni mo ṣe jáde ní fásitì kan tí wọ́n ń pè ní Tulane. Ó wà ní New Orleans ní Louisiana. Ṣùgbọ́n kó tó di pé mo lọ síbẹ̀ yẹn, Ifẹ̀ ni mo ti kọ́kọ́ kàwé. Èdè Gẹ̀ẹ́sì ni mo sì kà ní Ifẹ̀. Lẹ́yìn ìgbà yẹn ni mo lọ sí fásitì tó wà ní New York, ìyẹn New York University, gẹ́gẹ́ bí Fulbright Fellow. So ní ṣókí, ìmọ̀ ẹ̀dá èdè, linguistics, òun ni mo kọ́. Òun náà ni mo sì kọ́ àwọn ọmọ ní fásitì tó wà ní tòsí wa níbí.
Ẹ ṣeun. Èdè Gẹ̀ẹ́sì ni wọ́n kọ́ nílé ìwé, wọ́n dẹ̀ wá tẹ̀síwájú pẹ̀lú ẹ̀dá èdè tí a mọ̀ sí linguistics. Ṣùgbọ́n kí ló wá sún yín dé ìdí kí á tú iṣu dé ìsàlẹ̀ ìkòkò, ká mọ ìjìnlẹ̀ Yorùbá tí ẹ̀ ń sọ Yorùbá pọ́nbélé, tí ọ̀pọ̀lọpọ̀ wa torí ibi a ti kọ́ wa mọ̀ ṣe ní ilẹ̀ káàró òjìrì ìgbàlódé, a fi bẹ́ẹ̀ lè sọ èdè Yorùbá kó dánmọ́rán lẹ́nu? Kí ni ó sún yín dé ìdí ẹ̀?
Ẹ ṣe rí, ìdí ẹ̀ ó lọ sí ìgbà tí mo fi wà ní ilé ìwé girama.
Thank you, sir.
Ṣe mọ̀ pé ibi tèmi ti wá, bí àwọn ìgbèríko Ìsẹ́yìn ní ibi tí mo ti wá. Tí a bá sì ti nígbà tá a fi wà nílé ìwé gíga yẹn, tá a bá ti kàwé tán, àwọn máa ka àwọn ìwé D.O. Fágúnwà. Àtìgbà yẹn ni mo ti máa wò pé bá ṣe máa ń sọ ìtàn D.O. Fágúnwà yìí, tá a máa ń sọ bí ìgbà tó yẹ pé àwa la kọ ìwé yẹn, ṣé a lè máa ṣe nǹkan kan náà pẹ̀lú ìmọ̀ ìjìnlẹ̀ ni? Àtìgbà yẹn ló ti wà nínú làákàyè mi. Ìgbà tí mo wá dé ọgbà Fẹ́mi tá a máa ń ní Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University nífẹ̀ẹ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀kọ́ la kọ́ nígbà yẹn nípa bó ṣe jẹ́ pé èdè tí yẹn fi lè ṣe àṣeyọrí jù, òun ni èdè abínibí. Láti ìgbà yẹn ni mo sì ti bára mi dámọ̀ràn pé èdè Gẹ̀ẹ́sì tí mò ń kọ́ yẹn o, màá rí dájú pé mo fi ran èdè Yorùbá lọ́wọ́ ni. Àti ìgbà yẹn ló ti wà lọ́kàn mi wípé a sì gbọ́dọ̀ ní àwọn ìmọ̀ ìjìnlẹ̀, a gbọ́dọ̀ ní oríṣiríṣi àwọn ìmọ̀ ní inú èdè wa.
Ẹ ṣeun, ẹ káre jàre. Tí ẹnìkan kan nínú wa bá ní ìbéèrè láti béèrè lọ́wọ́ ọ̀mọ̀wé wa tí wọ́n jẹ́ àlejò pàtàkì wa lọ́jọ́ títòní, ta ló ní ìbéèrè? Ẹ̀hẹ́n, ìyáàfin ní ìbéèrè.
Ìbéèrè kan ni mo fẹ́ béèrè. Ṣẹ́gbọ́n nígbà tó sọ pé àwọn kọ́ èdè Gẹ̀ẹ́sì, àwọn wá mú èdè Gẹ̀ẹ́sì yẹn, àwọn wá mú láti fi kọ́ ìmọ̀ ìjìnlẹ̀ ní èdè abínibí wa. Ó yẹ kí a fún wọn ní àtẹ́wọ́ tó rinlẹ̀. Ṣé mo dúpẹ́.
Ẹ ṣeun, ìyáàfin wa. Ta ló ti ní ìbéèrè o?